Afọpẹ́ fáláwùrábí tó ṣe tóyún inú ní bíbí. Adúpẹ́ fọba olóore fọlọ́jọ́ ìbí gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ọ́re, ọmọ tuntun jòjòló àná ọjọ́sí tó di bàbá Kóredé adùnbárìn mátòṣì. Owó bàbá Bọ́dúnrìn máa gbọ́n mi ní gbèjègbèjọ. Olúwatóyìn ló ní kí ọ kú ọjọ́ ìbí. Ìfẹ́ ọkàn rẹ ló lólé lọ́jọ́ orí. Olóò tó gbangba sùn lọ́yẹ́ gẹ́gẹ́ bí adé orí. Olóòjọ́ rere tí kẹ́bi mọ́ra lọ́pọ̀lọpọ̀. Ó lẹ́ni súnmọ́ ni dọ́kàn lólùfẹ́ ẹni tí ẹ ti ń dìjọ rìnrìn àjò ìfẹ́ tí ò lé ní kọsẹ̀ láéláé. Alákàndé ò máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Kọ̀ǹtrátọ̀ tó mòye ni mò ń kí. Plọ́mbà tó kójú òṣùwọ̀n ni mò ń kí. Mójó sọ́ọ̀tún mójó sósì, ẹnjìnìà Ọláyínká. Táyé bá níjọ́ rẹ pọ̀ sọpọ́lọ́ Olúwa ló yí ọ ká. Ìdùmàrè ká ọyẹ ló fi ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹni lé jẹ̀ǹkẹ́ orílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lẹ́rìn mo jẹ́ ọmọ sáàjà, ẹlẹ́rìn mọ̀sán ọmọ eléwé ládọ́gba. Ọgbẹ́ ẹnìkan ṣòro, ìmọ̀ràn ẹnìkan ò jọbọ̀rọ̀. Ìmọ̀ràn tẹ́nìkan gbà orí asán ló já sí. Ọmọ òróró márogún lẹ́rìn. Ikán ò gbọ́dọ̀ mú dẹ, dàǹgbẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ mú bàbà. Dàǹgbẹ̀rẹ̀ tó bá mú bàbá bàjẹ́, ikán tó bá mú dẹ a máa bá dẹ lọ. Ìmọ̀dù ọmọ abílẹ́rìn, ẹ má wẹ́rìn lógun. Ẹni bá fẹ́ wẹ́rìn lógun, kó tọ́jú àpò idẹ, kó wọ́ká bàbà, kó wá bọn ajípérí, kó tọ́jú atare tó fi ń jímọ lójú oorun. Ẹni òrìmọ̀jì bá ta lọ́fà tí ò bá kú títí dọjọ́ alẹ́, wọ́n máa forí wọ́wé lọ bí iṣu. Ẹlẹ́rìn ọmọ àdà wọ́n yọ̀yọ̀yọ̀, ọmọ àdà wọ́n gìrìgìrì, ìwọ ni mò ń perí. Ọláyínká lọmọ eléwé ládọ́gba. Olúwatóyìn gbà á ládùúrà pé yíyẹ ní yẹyẹlé, á yẹ ọ́ kalẹ̀, rírọ̀ ní rọ̀ àdàbà lọ́rùn, àṣẹ̀dá fìgbà rọ̀ ọ́ lọ́rùn, a kì í foyin sẹ́nu ká rojú kókó, ó láyè rẹ̀ á máa dùn ni. Ọdọọdún ni sápẹ́ ń rúwé, ọdọọdún lèrò wá ń wọ̀, ó ló mọ̀ bẹ́ẹ̀ ni bí ọ̀bẹ ti ń bẹṣu, àtẹlẹsẹ̀ abẹ̀nà. Ó lẹ́ni bá ní o má bọ̀ lò ní dé bá, ó láyé á máa sọ̀rọ̀ ẹ níre ni, torí ní níre là á sọ̀rọ̀ atare, níre níre láyé ń sọ̀rọ̀ owó. Ó ló ti ṣe tọdún yìí, ó ṣe tàmọ́dún, ó ló ṣẹ̀mí nínú ìfọ̀kànbalẹ̀.